Aláròye máa wí o.
Èèyàn méjì kú nínú ìjàm̀bá mọ́tò tó wáyé lọ́jọ́ ọdún Kérésìmesì lẹ́kọ̀ọ́. Èèyàn méjì ni wọ́n ti pàdánù ẹ̀mí wọn sínú ìjàm̀bá mọ́tò kan tó wáyé lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 25 oṣù kejìlá ọdún yìí lágbègbè Ọ̀tọ̀ Ìjànikin nípìnlẹ̀ Èkó. Aláròye gbọ́ wípé láàárọ̀ kùtùkùtù ọjọ́ ọdún Kérésìmesì ní mọ́tò tirẹ́là elépo kan tó ń gbé epo bẹntiróòlù lọ fún àwọn oníbàárà rẹ̀ níṣẹ̀lẹ̀ náà wáyé lágbègbè Ọ̀tọ̀ Ìjànikin. Àwọn tíṣẹ̀lẹ̀ náà ṣojú wọn sọ wípé lásìkò tí dẹ́rẹ́bà mọ́tò tirẹ́là náà ń gbìyànjú láti sáré kọjá lára mọ́tò kan tí kò sáré tó níwájú rẹ̀ ló ti kọ lu mọ́tò míì tí epo bẹntiróòlù tó wà nínú àgbá ńlá tó wà lẹ́yìn rẹ̀ sì gbaná lójú ẹsẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ ni dẹ́rẹ́bà mọ́tò tirẹ́là elépo náà jóná kú nígbà tí ìyáálé ilé kan náà tún pàdé ikú òjijì lọ́jọ́ ọ̀hún. Ọ̀gá àgbà àjọ tó ń rí sọ́rọ̀ ìgbòkègbodò ọkọ̀ lójú títì nípìnlẹ̀ Èkó, ìyẹn Lagos State Traffic Management Authority, LASTMA, Ọlálékan Bákàrè-Òkí fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn ní Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 25 oṣù kejìlá ọdún yìí pé lóòótọ́ ni mọ́tò tirẹ́là elépo kan gbaná lójijì lágbègbè Ọ̀tọ̀ Ìjànikin nípìnlẹ̀ Èkó tí èèyàn méjì sì kú sínú ìjàm̀bá náà. Àtẹ̀jáde kan tó fi síta nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ló ti ṣàlàyé báyìí pé láàárọ̀ kùtùkùtù Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 25 oṣù kejìlá, ìyẹn lọ́jọ́ ọdún Kérésìmesì ní mọ́tò tirẹ́là elépo kan ń lọ sílùú Badagry nípìnlẹ̀ Èkó. Nígbà tó fi máa dé agbègbè Ọ̀tọ̀ Ìjànikin ní dẹ́rẹ́bà mọ́tò tirẹ́là náà fẹ́ sáré kọjá lára mọ́tò míì. Lásìkò tó fẹ́ sáré kọjá ọ̀hún ní dẹ́rẹ́bà mọ́tò tirẹ́là elépo ọ̀hún bá ṣe àṣìṣe ńlá, ṣe ló lọ́ọ́ kọ lu mọ́tò kan. Lójú ẹsẹ̀ ní iná ńlá bá ṣẹ́ yọ láti ara mọ́tò rẹ̀. Dẹ́rẹ́bà mọ́tò tirẹ́là elépo náà kú sínú ìjàm̀bá ọ̀hún nígbà tí ìyáálé ilé kan náà tún jóná kú. Ọpẹ́lọpẹ́ wípé àwọn òṣìṣẹ́ àjọ LASTMA tó ń darí ọkọ̀ lágbègbè náà wà nítòsí, àwọn yẹn ni wọ́n tètè pe àwọn ẹ̀ṣọ́ aláàbò láti tètè wàá tọ́jú àwọn tó ní ìjàm̀bá nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Lára àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n ṣiṣẹ́ takuntakun láti rí i pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún kò fa súnkẹrẹ-fàkẹrẹ lágbègbè náà ní ikọ̀ àkànṣe ọlọ́pàá tẹ̀sán Ọ̀tọ̀ Ìjànikin, àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ panápaná tó wà lágbègbè Ọjọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà làwọn òṣìṣẹ́ àjọ LASTMA ọ̀hún kò fààyè gbà wípé káwọn aráàlú kan tí wọ́n fẹ́ẹ́ máa bu epo bẹntiróòlù tó dànù nínú ọkọ̀ náà ṣe bẹ́ẹ̀. Ṣe ni wọ́n lé gbogbo wọn sẹ́yìn níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún nítorí kí iná má bàa tún ṣe bẹ́ẹ̀ yọ lójijì ṣẹ́yọ níbi tí wọ́n bá ti ń ṣe wàdùwàdù. Òkì wàá bá àwọn tó pàdánù ẹ̀mí àwọn èèyàn wọn nínú ìjàm̀bá náà kẹ́dùn. Ó rọ àwọn dẹ́rẹ́bà mọ́tò gbogbo wípé kí wọ́n yéé sáré àsápajúdé lásìkò yìí kí wọ́n sì pa gbogbo òfin ìrìnnà mọ́.